سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل الضلالة في النار. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run Balikiola subhanahu wa ta'ala, ọba tó ṣe wá ní mùsùlùmí. Kò tún wá ṣe wá ní mùsùlùmí nìkan lórúkọ, ó ṣe wá ní mùsùlùmí olùjọ́sìn fún. Àbí Allah subhanahu wa ta'ala, orí àjẹjẹta rẹ̀ kó dákun jọ kó má gbà lọ́wọ́ wa o. Ní khutba tí a rọra ké fún wa yìí, èyí tá ń pè ní khutbatul hajja, Abdullahi bin Mas'ud radiyallahu anhu, ìkan àwọn sàbí annabi sallallahu alaihi wa alihi wasallam, ó ní annabi sallallahu alaihi wasallam a máa kọ́ àwọn ní khutba yìí gẹ́gẹ́ bó ṣe máa ń kọ́ àwọn ní sura ní Qur'an. Ìtumọ̀ ní pé annabi sallallahu alaihi wasallam kò mú khutba yìí ní kékeré, débi wípé ó kọ́ àwọn sàbí gẹ́gẹ́ bó ṣe ń kọ́ wọn ní Qur'an. Kí wá ní àwọn ìtumọ̀ tó wà ní khutba yìí? Kí ni àwọn àǹfààní tó wà ní khutba yìí? Inshallah, òun lágbéyẹ̀wò. Tá a bá lè parí ẹ̀ lónìí, àwọn afáwa tó kù wọ́n máa bá wa ṣàlàyé ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n ní anábì sallallahu alaihi wa alihi wasallam kìí fẹ́ bẹ̀rọ̀ kankan, kò ní sọ̀rọ̀ kankan àfi kó sọ pé innal hamdalillah, pé gbogbo ọpẹ́, gbogbo ìtọ́lọ́wọ̀n bá lè kẹ́lá ni. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé kò sí nǹkan kan ní ayé téèyàn ò bá obtain àbí téèyàn bá lè achieve àfi kó jẹ́ pé àánú Ọlọ́run bá lè kẹ́lá ni. Ó gbọ́dọ̀ máa wà ní àdìsọ́kàn wa bẹ́ẹ̀. Gbogbo tí n bá gbélé ayé ṣe, bóyá nǹkan tí mo ń lé ni mo wá rí bá mọ̀ pé Ọlọ́run bá lè kẹ́lá lèèyàn máa ń dúpẹ́ fún. Kì í ṣe pé ó mọ̀ pé ah, mo máa ṣe calculus mi smart gan, mi gbọ́dọ̀ máa get ẹ̀. Mọ̀ pé alhamdu yẹ tọ́lọ́run bá lè kẹ́lá ni. Nahmaduhu, Ọlọ́run bá yìí la dúpẹ́ fún. Àwọn olùmọ̀ ní kí ni ọpẹ́? Ṣé ká kàn sọ wípé alhamdulillah òun nìkan lọ́pẹ́? Wọ́n ní rọ́ o, ọ̀nà mẹ́ta ni ọpẹ́ pín sí. Ẹni tó bá wá kún mẹ́tẹ̀ẹ̀ta ìsínú lásọ pé òun ló ti dúpẹ́ fọ́lọ́run ọba àlékẹ́lá. Àkọ́kọ́ ni wọ́n ní shukrul qalb, kí èèyàn mọ̀ láti inú ọkàn wípé n tí mo rí inú oore yìí, Ọlọ́run ọba àlékẹ́lá ló ṣe fún mi, yóò wá láti inú ọkàn. Tó bá wá láti inú ọkàn ọ̀tán, ẹnu gbọ́dọ̀ sọ pé AlhamduliLlahi rabbil alamin. Tó bá wá láti inú ọkàn tó tún fẹnu sọ, oríkìríkì ara rẹ̀ náà gbọ́dọ̀ dúpẹ́ fọ́lọ́run balikọ́lá. Àwọn afáwa ní bóòlù oríkì ara ṣe máa dúpẹ́ fún Ọlọ́run? Ó ní ìtumọ̀ ní pé oore tọ́lọ́run ṣe fún yẹn, èèyàn ní lò sí ìtẹ̀lé àṣẹ àbí ìtakò àṣẹ Ọlọ́run balikọ́lá. Ẹni tọ́lọ́run ṣe mọ́tò fún, ó kọ́kọ́ gbà nínú ọkàn rẹ̀ pé ah, Ọlọ́run ló ṣe mọ́tò yìí rọrùn fún mi o, kì í ṣe pé mo lówó, kì í ṣe pé mo ní àwọn tí ó bá mi import ẹ̀ wá. Lẹ́yìn náà yóò dúpẹ́ alhamdulillah. Lẹ́yìn náà kò ní máa gbé mọ́tò náà lọ síbi tí wọ́n ti ṣe Ọlọ́run balikọ́lá. Wọ́n ní nahmaduhu, Ọlọ́run bá ìlà dúpẹ́ fún, wa nasta'inuhu, Ọlọ́run bá iná là ń wá àránṣe lọ́wọ́ rẹ̀ lórí kíni? Lórí ìjọsìn. Torí pé kéèyàn dúpẹ́ fọ́lọ́run balikọ́lá ìjọsìn ni o. Ọlọ́run yìí náà la tún wá wá àránṣe kó kún wa lọ́wọ́ ní ìjọsìn ká lè máa ṣèjọsìn lọ. Wa nastaghfiru, Ọlọ́run bá iná là ń wá àforíjì lọ́wọ́ rẹ̀. Àwọn àgbàlagbà wọ́n ní ẹ̀dá yìí máa rìn kórí ọmọ mi gẹ́lẹ́ bọ́lọ́run bá lékẹ́lá ṣe ṣàwọ̀ ẹ̀dá nìyẹn. Tàbá tí wá ń dẹ́ṣẹ̀, ká máa ṣe kíni? Ká máa wá túbá lọ sọ́dọ̀ Ọlọ́run bá lékẹ́lá. Ànábì àti wọn sọ pé wa na'udhu billahi min shururi anfusina.
Pé ìwọ Ọlọ́run Ọba, a tún wá ń wáṣọ lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá nínú aburú ara wa. Àwọn àfáà ní ìtumọ̀ méjì lónìí. Àkọ́kọ́ ni wípé à ń tọrọ ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá kí aburú kankan má ṣe ẹ̀mí wa. A sì ń tọrọ ààbò látọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá kí ẹ̀mí wa má ṣe aburú kankan. Wa min sayyiati a'malina, àti à ń wáṣọ kúrò lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá, látọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá kúrò níbi àwọn aburú iṣẹ́ wa. Àwọn àfáà ní uqubatiha, àwọn ìgbẹ̀yìn iṣẹ́ téèyàn máa ṣe tó jẹ́ pé iṣẹ́ tí ò dáa, ìgbẹ̀yìn rẹ̀, àwọn wáṣọ Ọlọ́run Ọba àlékiọlá kó dákùnjọ kó ṣọ́ wa nú ẹ̀. Ànábì àtún àmọ́ sọ pé sallallahu alayhi wa sallam, man yahdihillahu fala mudilla lah. Ẹ lọ mọ̀ wípé ẹni tọ́lọ́run Ọba àlékiọlá bá ti fi mọ̀nà, kò sẹ́ni tó lè ṣì lọ́nà o. Ọlọ́run Ọba àlékiọlá tó bá ti fẹ́ rú ẹ̀ mọ̀nà, kò sẹ́ni tó lè ṣe kíni, tó lè ṣì lọ́nà. Àwọn afáà ní àwọn nǹkan wọlé lè tún wá kó sínú. Ara tó kó sínú ni wípé kẹ́dà lọ mà, pàápàá jùlọ mùsùlùmí, pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ nínú ìṣẹ̀dá tọ́lọ́run Ọba àlékiọlá ṣẹ̀dá ẹ̀ àfi kó jẹ́ pé pẹ̀lú ìyọ̀ǹda rẹ̀. Ẹni tọ́lọ́run Ọba àlékiọlá bá ṣe lólówó, kò sí bàbá ńlá ẹnì kankan tó lè sọ pé ìwọ aṣọ́dọ̀lùṣì. Ẹni tọ́lọ́run Ọba àlékiọlá bá sọ pé eléyìí yóò dọlọ́mọ, àwọn nǹkan ò bá àkójọ kan sọ pé eléyìí á padà sọ́dà gan ni, kò lè ṣeé ṣe. Man yahdihillahu fala mudilla lahu, ẹni tọ́lọ́run bá fi mọ̀nà, kò sẹ́ni tí ó ṣe kíni, tí ó ṣì lọ́nà láìláì. Wa man yudlil fala hadiya lahu, ẹni tọ́lọ́run bá tún wá ṣe wípé òun ò ní mọ̀nà látara aṣẹ́ aburú tó ti ṣe, ìjìyà rẹ̀ lọ́rọ̀ wá fi wá sọ́nù, Ọlọ́run kò sẹ́ni tó lè fi mọ̀nà o. Ànábì sallallahu alaihi wa alihi wa sallam àtúwọ́n sọ wípé wa ashhadu an la ilaha illallahu wahdahu la sharika lah. Èmi wọ́n tún wá ń jẹ́rìí wípé kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ jọ́sìn yàtọ̀ sọ́lọ́run Ọba àlékẹ́lá subhanahu wa ta'ala. Torí nínú àṣìṣe ní kéèyàn mọ́ tú la ilaha illallah sí pé kò sọ́ba kan àfọ́lọ́run. Ọlọ́run gangan fúnra ẹ̀ já mọ̀ pé àwọn nǹkan míì wà táwọn èèyàn jọ́sìn fún yàtọ̀ sóhun. Kò sí kankan nù táwọn èèyàn bá máa jọ́sìn fún tó lẹ́tọ̀ọ́ jọ́sìn yàtọ̀ fọ́lọ́run Ọba àlékẹ́lá. Àwọn afáwa ní kí ní ìdí tó fi jẹ́ pé Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ jọ́sìn? Wọ́n nítorí pé òun nìkan náà ló dá wa. Kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀dá Ọlọ́run Ọba àlékẹ́lá tó jẹ́ pé Ọlọ́run ní ṣẹ̀dá, Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀, in tí ń jẹ Ọlọ́run ló ń pèsè rẹ̀, atẹ́gùn tí mí Ọlọ́run ló ń pèsè rẹ̀, kó tún wá jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sí fọ́lọ́run yẹn. Ànábì ni òun jẹ́rìí pé kò sẹ́ni kankan tó lẹ́tọ̀ọ́ jọ́sìn fún yàtọ̀ síta ni Allah subhanahu wa ta'ala. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mo tún wá ń jẹ́rìí wípé Annabi Muhammad sallallahu alaihi wa alihi wa sallam ẹrú Ọlọ́run Ọba àlékẹ́lá ni o, kìí ṣe amúgbákejì lẹ́gbẹ̀ẹ́ fọ́lọ́run Ọba àlékẹ́lá subhanahu wa ta'ala. Ẹrú Ọlọ́run Ọba àlékẹ́lá, òjíṣẹ́ rẹ̀ ni. Gẹ́gẹ́ bá Nabi sallallahu alaihi wa alihi wa sallam, lára ẹ̀kọ́ tó wà nú téèyàn bá ń gbọ́ orúkọ Annabi sallallahu alaihi wa sallam, oníkéyàn ṣàṣàlátù fún. Annabi alaihi salatu wa salam ní albakhil, tẹ́bá ní àwọn èèyàn, wọn lẹ́ni tó jẹ́ pé wọ́n dárúkọ mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò wá ṣe àsàlátù fún mi. Látẹ̀kan tá a ti sọ Annabi Muhammad sallallahu alaihi wasallam, ó yẹ ká máa ṣe kíni, ká máa sàṣàlátù fún Annabi sallallahu alaihi wasallam ni. Annabi ẹ̀tún a máa mú yóò wá ka àwọn àyà mẹ́ta kan nínú Al-Qur'an. Annabi wà ní yóò ka àyà ibi tọ́lọ́run bá lékẹ́ láti ń bá wa wí, Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́, mo pe ẹ̀yin tó jẹ́ pé ìgbàgbọ́ lẹ fi tira yín sí. Ìkan náà àwọn sàbẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ń bá kan náà àwọn tàbí'in wí pé bí ẹni tí ó ń gbà yẹn yànjú pé wá jẹ́ fún ọlọ́rọ̀ yànjú kan sórí gbogbo ìgbà tó bá ti ṣí Qur'an, àbó ń ka Qur'an lọ́wọ́, ó wá gbọ́ àbó wá ka áyà tí pé yá ayyuhal ladhina amanu wà ń bẹ̀, ó ní yá tẹ́tí ẹgbọ́, nǹkan méjì ló fẹ́ jáde ń bẹ̀ o. Ibi tọ́lọ̀ bá ti lè sọ pé yá ayyuhal ladhina amanu, mọ̀ pé nǹkan méjì ni ó jáde ń bẹ̀. Ìmọ̀ kó jẹ́ pé dáadáa kan tọ́lọ́run fẹ́ pè ẹ́ sí tó jẹ́ pé tó bá ṣe ó ṣoríire, àbúkó jẹ́ pé aburú kan wà ń bẹ̀ tó jẹ́ pé Ọlọ́run fẹ́ jẹ́ ó fẹ́ lé ọ jìnnà sí pé tó bá ṣe ó ṣàbúrú ó ṣàgbákò ń bẹ̀. Nǹkan tó máa ń tẹ̀lé yá ayyuhal ladhina amanu nínú Qur'an yẹn. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́ra yín mùsùlùmí òdodo, Abdulrazak, Abdulfatah, Abduljabbar, wá tẹ́tí gbọ́, taqullaha haqqa tuqatihi, ìpáyà Ọlọ́run ọba àlékọ́lá subhanahu wa ta'ala ní ti pàápàá ó dọwọ́ yín o.
Ìyẹn iṣẹ́ ni tí ń páyà Ọlọ́run ní gbangba tó wá di kọ̀rọ̀ tí ń ta tí ń fa gàgà Ọlọ́run ọba lékẹ́lá subhanahu wa ta'ala ya. Gẹ́gẹ́ bá Nàbí sallallahu alaihi wasallam ṣe sọ fún wa, ó sọ fáwọn sàbíńjọ kan, ó ròyìn àwọn kan fún wọn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ibi tí ó wù wọ́n sí, ibi tí ó wù wọ́n ní ó já sí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àwọn sàbí wọn béèrè lọ́wọ́ Ànábì pé, "Ah, ya Rasulallah, àwọn wo làwọn ẹni yìí?" Ànábì wa ní ẹ̀ ṣòro àwọn yẹn, àwọn tó jẹ́ wípé tí wọ́n bá ti wà ní kọ̀rọ̀ yàrá wọn, tó jẹ́ pé àwọn nìkan ló kù bẹ́ẹ̀, àwọn maharimullah, àwọn kan tọ́lọ́wọ́ bá lékẹ́ láti ṣe léwọ̀, ìtàkùhà, wọn máa fàyà ni. Irú ẹni yẹn iṣẹ́ ní tó páyà Ọlọ́run ní ti pàápàá ní kọ̀rọ̀ ní gbangba, ká máa páyà Ọlọ́run bá lékẹ́ subhanahu wa ta'ala. Ọlọ́run wa ní wala tamutunna illa wa antum muslimun. Ẹ má jẹ́ kíkú ka yín mọ́ àyàfi kó jẹ́ pé ẹ jẹ́ mùsùlùmí. Ìtumọ̀ ni wípé ẹ ti ń jẹ́ mùsùlùmí òdodo, ẹ má ṣe nǹkan tí ó ba Ìsìláàmù yín jẹ́. Má bá wọn pè nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run bá lékẹ́ ọlá, má bá wọn mú nǹkan míì papọ̀ níjọsìn pẹ̀lú Ọlọ́run bá lékẹ́ ọlá, má ṣe àwọn nǹkan tó jẹ́ pé tẹ̀dá bá ṣe a máa yọ̀yàn kúrò ní Ìsìláàmù. Ṣọ́ mójútó. Wala tamutunna illa wa antum muslimun. Ànábì àtúnwà máa kà wípé ya ayyuhan nas, ẹ̀yin ọmọ èèyàn pátá, ẹ wá tẹ́tí gbọ́n tọ́lọ́run bá lékẹ́ láyé sọ o. Ittaqu rabbakumul ladhi khalaqakum min nafsin wahida. Ìpayà Ọlọ́run ọba àlékẹ́ ọlá yín tó ṣẹ̀dá yín látara ẹ̀dá kan ṣoṣo. Ọlọ́run ọba àlékẹ́ láti ṣẹ̀dá gbogbo wa, Adam alayhi salatu wassalam. Ọlọ́run wá ní wa khalaqa minha zawjaha. Ọlọ́run wá dá látara ẹ̀dá yìí, látara ẹ̀mí yìí, Adam alayhi salatu wassalam, Ọlọ́run dá ìyàwó rẹ̀ fún. Ara ẹ̀kọ́ táàrí kọ́ táwọn àfàjọ yé wa ni wípé àṣé ìgbésí ayé tó yẹ kó wà láàrin lọ́kọ-láya, ìgbésí ayé mọ̀rẹ́ni kejì ni, kó má jẹ́ ìgbésí lékú nínú sù. Ọlọ́run ní wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. Látara àwọn méjì yìí lọ́lọ́run bá lékẹ́ láti wá ṣẹ̀dá gbogbo yín, ó fẹ́ gbogbo yín ká sórílẹ̀. Ọlọ́run ní wattaqullaha alladhi tasaaluna bihi wal arham. Ẹ páyà Ọlọ́run bá lékẹ́ ọlá o, tó jẹ́ pé pẹ̀lú orúkọ rẹ̀ lẹ fi ń béèrè nǹkan látọ̀dọ̀ yín. Àtorí Ọlọ́run ẹ dákun ẹ fún mi, torí Ọlọ́run ẹ dákun ẹ fún mi. Ọlọ́run bá tẹ́ fi ń gba nǹkan lọ́wọ́ ara yìí, ẹ páyà rẹ̀. Ká tó wá tẹ̀síwájú, àwọn àfáà ní kí ní à ń pè ní páyà gangan? Wọ́n ní tákùwà ní pé nínú èdè, kéèyàn fẹ́ gba ibi tí ẹ̀gún wà báyìí àbí ibi tí pọ́tò wà, ọ̀nà kékeré kan wá wà lẹ́gbẹ̀ẹ́ téèyàn lè ṣẹ́jú gbà, èèyàn wá gbẹ̀gbẹ́ yẹn, wọ́n ní tán pè ní tákùwà nìyẹn. Ìtumọ̀ ẹni pé èyí wọ́n máa ṣọ́ láti má kò sí tọ́lọ̀ balẹ̀kẹ́lá pèlè wọ̀. Gbogbo ń tààmọ̀ tọ́lọ̀ balẹ̀kẹ́lá pèlè wọ̀ pátá láàmọ̀ ṣọ́ra wa kúrò ń bẹ̀. Wattaqullaha alladhi tasaaluna bihi wal arham. Ọlọ́run wá ní ìwọ̀ òbí náà ó dọwọ́ yín kẹ́ mójútó o. Gbogbo mọ̀lẹ́bí, okùn mọ̀lẹ́bí, ẹ má jẹ́ ó tọwọ́ yín já o. Ẹlòmíì látara wípé kò páyà Ọlọ́run nípayà tó yẹ kó páyà Ọlọ́run, ó ti rò pé à tóun bá lọ family house, business òun tó ń lọ déédéé ní lọ déédéé mọ́. Àtàrà pé kò páyà Ọlọ́run balẹ̀kẹ́lá, ó tún wá tako ìtọ́lọ́run balẹ̀kẹ́lá pàṣẹ pé okùn bí ó dọwọ́ wa. Ẹ̀yin ọmọ ìyá nú ẹ̀sìn, gbogbo wa pátápátá ká lọ wo ibi tá a kù sí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wa. Ibi tá a bá ti dípa a kù díẹ̀ síbẹ̀, ká tún ṣe. Ọlọ́run ní inna Allaha kana alaykum raqiba. Gbogbo tọ́lọ́run balẹ̀kẹ́lá ń kìlọ̀ fún yìí, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run balẹ̀kẹ́lá kò fìgbà kan má mọ̀ ń tẹ́ ń ṣe o. Anabi Muhammad sallallahu alaihi wasallam yóò tún káyà tó tẹ̀lé. Anabi ní ya ayyuhal ladhina amanu taqullaha, ẹ̀yin tẹ́ gbàgbọ́ nú Ọlọ́run balẹ̀kẹ́lá, ẹ páyà Ọlọ́run balẹ̀kẹ́lá subhanahu wa ta'ala. Wa qulu qawlan sadida. Ọ̀rọ̀ rẹ̀ ó wá dọwọ́ yìí o. Àwọn afáà ní kí ni túnmọ̀ qawlu sadid? Wọ́n ní ọ̀rọ̀ tó jẹ́ pé kìí ṣe rọ́, ọ̀rọ̀ tó jẹ́ pé ó dúró dédé, ọ̀rọ̀ tí ò sábòsí ń bẹ. Ó dọwọ́ wa, tá bá fẹ́ jẹ́rìí ká má jẹ́rìí èké. Ọlọ́run wá fún wa ní nǹkan tí ó dùn wá nú. Tá bá ṣe kìíní, kí láàrí, kí láǹfààní táàrí ń bẹ? Ọlọ́run ní yuslih lakum a'malakum. Ṣé rí tẹ́ bá fi lè páyà Ọlọ́run, tọ́ ẹ ṣọ́ ohun tó ń jáde lẹ́nu yín, àlámọ̀rí yín Ọlọ́run bá yín tún ṣe.
Ìyẹn nìkan kọ́ o, wa yaghfir lakum dhunubakum. Ṣe ráwọn kùdẹ̀kùdíẹ̀ ibi tẹ́ ti kùdíẹ̀ tẹ́ ti ṣe mistake, Ọlọ́run bá yín fojú fò ó. Ọlọ́run ní wa man yuti'illaha wa rasulahu, ṣe wá rẹ́ni tó bá tẹ̀lé Ọlọ́run bá lè kọ́ nípa nǹkan tó ti ń pa yín láṣẹ rẹ̀ bọ̀ yìí, tó sì tẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, faqad faza fawzan azima. Irú ẹni bẹ́ẹ̀ ni ó jèrè, ní ó wọnú àlìjẹ́nà tọ́lọ́run bá lè kọ́ láti pèsè fáwọn mùsùlùmí òdodo. Àbẹ́lọ́run bá lè kẹ́lá subhanahu wa ta'ala kó dákùnjọ kó kàwà kún wọn. Naam, Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah. Nítẹ̀síwájú, tánàbí bá ka àwọn áyà mẹ́tẹ̀ẹ̀ta ìtàn, yóò tún wá sọ nǹkan lé. Ànábì ó ní fa inna asdaqal hadith kitabullah. Ẹ lọ mọ̀ dájúdájú, ẹ má jẹ́ kí ròyìnròyìn kan wà nú ọkàn yín pé ọ̀rọ̀ tó gbóòótọ́ jù nú rẹ̀ Kùránì ni. Kùránì ta ní lọ́wọ́, kò sí nǹkan kan tó lè fi wé nínú ọ̀rọ̀ tọ́. Mùsùlùmí ò bùkátà kó máa ka Macbeth àbí kó máa ka nǹkan kan tó ń sọ pé òun ò fẹ́ fi máa ṣègbèsè ayé, 48 Laws of Power lòun fẹ́ máa kà. Kùránì yìí, ọ̀rọ̀ tó tọ́jú ọ̀rọ̀ Ọlọ́run bá lékè ọlá ni. Wa khayral hadi hadi Muhammadin sallallahu alaihi wasallam. Ọ̀nà mọ̀ tó sì dájú in tí èyàn lè fi ṣiṣẹ́ mí tí ó gùn régé, òní tánàbí wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam tó fi lọ́lẹ̀ fún wa. Ara àtúmọ̀ rẹ̀ ni wípé ẹni tó bá fẹ́ lo ìṣẹ̀mí tó gún régé, tó fẹ́ lé ìṣẹ̀mí tí ó yọ Ọlọ́run bá lékẹ́ lánú, àyàfi kó tẹ̀lé tánàbí Muhammad sallallahu alaihi wasallam tó fi lọ́lẹ̀ fún wa. Ànábì wa ní nínú àlámọ̀rí tó burú jù, òun làwọn tó jẹ́ wípé àdádálẹ̀ ni. Àlámọ̀rí tó jẹ́ pé ànábì sallallahu alaihi wa alihi wasallam tọ́lọ̀ rán láti wá ṣàlàyé ẹ̀sìn fún wa, kò júwe wa níbẹ̀ nú ẹ̀sìn lèyàn kan wá mú dé, lára àwọn àlámọ̀rí tó burú jù ni o. Èèyàn kan ò ní fẹ́ kírun, àbí kó fẹ́ gbààwẹ̀, àbí kó fẹ́ yọ zàká, àbí kó fẹ́ ṣe Hajj, kó wá ṣe nílànà kan tánàbí wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam tí ò fi lọ́lẹ̀ fún wa, àfi kó jẹ́ pé kọ́lọ̀ balẹ̀ kẹlá mọ́tẹ̀wọ́ gbà. Wa sharrul umuri muhdathatuha. Ànábì sallallahu alaihi wasallam, wa kullu muhdathatin bid'ah. Ṣe rí gbogbo àdáadáalẹ̀, gbogbo nǹkan tuntun táwọn èèyàn mú wá nú ẹ̀sìn tánàbí ò fi lọ́lẹ̀ fún wa, àdáadáalẹ̀ ni. Gbogbo àdáadáalẹ̀ sì rèé, ọ̀nà ànú ni. Torí pé ìtọ́lọ̀wọ̀n bá lékẹ́ lára Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wasallam wá ṣe fún wa, ó ní pé kó wá ṣàlàyé ẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́. Wọ́n ló ṣe bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní hajjatul wada tó ń sọ fáwọn sàábé pé hal ballagtu, ṣé mo ti jíṣẹ́? Ó bèèrè lọ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni. Ànábì wa ní wa kullu bid'atin dalalah wa kullu dalalatin fin nar. Gbogbo ọ̀nà ànù sì rèé, kò síbì kan tí máa ń mú ẹni tó tọ́, kò síbi tí máa ń mú já àfi inú ìjìyà Ọlọ́run bá lékẹ́lá subhanahu wa ta'ala. Àbí Ọlọ́run bá lékẹ́lá kó dákùnjọ kó ṣọ́ wa kúrò nú ìjìyà yìí. Tá bá wo khutbatul haja yìí ní ṣókí, a rí wípé tánàbí Muhammad sallallahu alaihi wasallam Àbíkẹ́ táwa náà bá wà níbi tí wọ́n ti ń sọ, ìtumọ̀ ẹni pé wáàsí kí wáàsí ó tó síwájú ni, wáàsí kí wà tí ó ṣe kí ni kó tó dé ni. Gbogbo ìgbà tá bá ń gbọ́ yá ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadida, ká máa jó máa rinlẹ̀ lọ́kàn wa, ká máa pera wa sákìyèsí. Ṣé mo gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ, bóyá mo ń tajà ni, bóyá mo ń ṣe bísínẹ́sì ni, bóyá mo ń wọ́n fà sáfíìsì ni, sọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi ṣé qawlu sadidi ni? Ṣé mi ò jẹ́rìí èké torí wípé mo fẹ́ jẹ́ kí èrè tí ó bọ̀ sọ́wọ́ mi kó pọ̀? Kò sí nǹkan tó ṣe mọ́tò yìí, ó wà pa tó sì mọ̀ pé kéni. Àbí n tá ń ṣe nínú ẹ̀sìn, nínú ìjọsìn, ká máa wò ó lọ́kàn ara wa pé ṣé nǹkan tí mò ń ṣe yìí, ṣé bẹ́ẹ̀ lànábì Muhammad sallallahu alayhi wa sallam, ṣé bẹ́ẹ̀ ló ṣe fi lọ́lẹ̀ fún wa? Àbí Allah subhanahu wa ta'ala kó dákun jọ̀ọ́, ṣókí tá sọ yìí kó ṣe wá láǹfààní inú rẹ̀, kó dákun jọ̀ọ́ kó gbà wá ní ẹrú lọ́jọ́ gbìndẹ̀ alkiyama, kó má da àwọn iṣẹ́ wa lù wá láyà lọ́jọ́ gbìndẹ̀ alkiyama, kó mójú fo gbogbo àwọn àṣìṣe wa. Allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'da'aka ad-din wansur ibadaka al-muslimin برحمتك يا أرحم الراحمين. قوموا إلى صلاتكم يرحمكم الله.